Alálẹ̀ yìí bá mi sọ ẹ̀mí mi o. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí, ẹ wá bá mi ṣọ́ o. Ẹ̀mí ẹ̀mí.
Ẹ̀yin ọ̀lẹ́bí tí yàrá ọ̀nà yín mọ́ ni.
Ẹnu tiẹ̀ ṣáà dúró. Lọ bá àwọn ìyá wa kó pàlejò gbé wọn.
Ibo lẹ ti wá ràlejò?
Níbo ń bo ni lọ́nà sàpàjù ó lè bíyàn.
Ọ̀ṣun Fúnkẹ́. Ó ga o.
Èrèlú àgàn ajá ń gbọ́dọ̀ o. Ọmọ ọlọ́yẹ mọ́yìn ìjì wọ̀rọ̀kọ́ mẹ́kùn nígbà. Nígbà gbọ́ sọ̀rọ̀ ẹ̀sìn bíbọ̀lé bọ́lá mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn bàbá bọ́ gírí.
Ǹlẹ́ arákùnrin.
Kẹ̀pẹ́.
Ìwọ ni wọ́n náà ń béèrè mi.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́?
Ní látọ̀dọ̀ bàbá mi Akínrógun.
Ọmọ Akínrógun ni ọ́.
Akínrógun Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ àdìbà.
Ògì ọ̀yọ́. Ọmọ Akínrógun gangan.
Bẹ́ẹ̀.
Akínrógun ọ̀lọ́sọmọdì gbàbọ́n lọ́wọ́ ọmọ ojo.
Bàbá mi nù.
Akin nílé, akin lójú ogun, ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀ ń gbogbo lẹ̀kílẹ̀.
Ọkùnrin mẹ́ta lè.
Bàbá dáadáa ló bí ọ.
Bàbá mi lọmọ dàtà gbé sókè tọpọ mẹtì lọ́wọ́ títọ tọpọ mọ gàrí lọ́wọ́ rírọ̀ mọ́tàkù eku dákú ẹyẹ wo kókó mórí igi eré ń pàgbọ̀nrín kò lè jí láká. Ẹ jẹ́ kí bàbá mi wọ̀n bá ẹnì wọ́n ní gbé fún yín, wọ́n ní tí n bá ti gbé fún yín, wọ́n ní òye rẹ̀ ó ti yé mi.
Ó yé mi jù, ó yé mi dáadáa. Akínrógun, iṣẹ́ ló gbé fún mi yìí o, iṣẹ́ ńlá ni. Wọ́n sì jẹ́ ju bó ṣe lérò lọ. Díẹ̀ ọmọkùnrin tó, ó yé mi, ó yé mi dáadáa.
Ikú tí ó padà inú apẹ́ ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Ẹ palẹ̀ mọ́, ẹ gbé wọlé, ẹ palẹ̀ mọ́. Ibà ibà, Olódùmarè àgọ̀tún ìbà rẹ o. Ọba tẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ forí sẹgbẹ́jì ara ọba mi ẹ̀là funfun gbó kanlẹ̀. Mojúbà pẹlẹbí ọwọ́, ìbà pẹlẹbẹ ẹsẹ̀. Àti wáyé ọjọ́ ìbà rẹ àti wọ̀ oòrùn ìbà. Ìbà ìbà, ìwé òtínú gbọ́pẹ́gẹ́ lómi bẹ́ẹ̀ ni gèrè òtòdó mọ́yà lájùbà. Ìbẹ̀yìn ìyá mi ò rẹ́rìí ìjàkọjàkùmọ̀ lójú. Fẹ́fẹ́ yìí ni yẹ̀rẹ̀pẹ̀ ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn. Olóko sẹ́ni ní ẹ̀ lọ́rùn ẹsẹ̀ ẹni onílò gbọ̀ngàn lọ́rùn tọ̀nà dáṣẹ̀rí àfẹ́ tí ò sọ. Mo júbà yín lónìí kẹ́ ẹ jẹ́ kí bá tèmi ọ̀sẹ̀ o. Torí pé ìwẹ́ ni mí wọ̀n lẹ́nu àmújẹwọ̀. Ìgbín ni mí wọ̀n níràn àti ogun ni mí wọ̀n lẹ́ràn á di yín mọ́. Mo júbà yín lónìí kẹ́ ẹ jẹ́ kí bá tèmi ọ̀sẹ̀ o. Mo júbà yín lónìí kẹ́ ẹ jẹ́ kí bá tèmi ọ̀sẹ̀ o. Torí pé o sáré títí orí ìrè ò sáré, ọgbẹ́ kọ̀rọ̀ rìn títí orí ìrè ò gbá kọ̀rọ̀. Adé fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá. Ó lóun lọ rèé kọ́ lẹ́bí òun, ó sì kọjú ẹ̀ sọ́gangan àwọn ọ̀tá. Wọ́n ní wọ́n lọ pa ìwọ Ọ̀rúnmìlà. Wọ́n lọ́sọ̀ òní jí o gbé bẹ̀. Wọ́n lọ́jẹ́ òní jí o gbé bẹ̀. Ọ̀rúnmìlà nírọ́ ni. Ó ní bá bá ṣe bí ìṣe tòun ni. Ó ló di dandan kóun ó kọ́lé kóun ó sì gbé bẹ̀. Mo wá ní bá bá ṣe bí ìṣe tìwọ Akínwálé, ó di dandan kó o kọ́lé kó o gbé bẹ̀. Torí pé bí tá a bá kọ́lé ẹyẹlé sí ibẹ̀ lẹ́yẹlé gbé. Ibi tí kan bá mọ ọ̀gán sí ibẹ̀ lọ́ba rẹ̀ wà. Olórí jàǹkàn ní sọba àwọn èrùké kú ònú àdìyàn rẹ̀. Ibi wọ́n bá ní kí gbẹ́gbẹ́ ọmọ gbé ibẹ̀ ní gbé o. Ibi wọ́n bá ní kí tẹ̀tẹ̀ mọ́tẹ̀ ibẹ̀ ní tẹ̀. Ibi wọ́n bá ní kẹ́kùyọ̀ ọmọ gbé ibẹ̀ ní ó gbé tí ó fi ewu orí ẹ̀. Akínwálé, mo pè ọ́ lónìí kó jẹ́ mi ní òòrùn. Akínwálé, mo pè ọ́ lónìí kó jẹ́ mi ní hàn-ìhàn. Yéyí ọmọ yìí kọ́ máa jẹ. Akínwálé, mo pè ọ́ kó jẹ́ mi nípa ètè mi, ó yá dìde bí ológun. Erugàlè, erugàlè, erugàlè. Ọjọ́ ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde. Ọjọ́ àgùntàn bá bí tiẹ̀ ní rìn. Erugàlè, erugàlè. Ọ̀kàrẹ̀ ọ̀run ọ̀dágídí ni o. Wàrà kò sẹ́fẹ̀rí là sọ̀pọ̀n náà ní kọlà kó gbàgbé ọwọ́.
Adé fún ẹ̀yin ìyá mi àgbààgbà lọ́jọ́ tẹ́ ẹ sáré sẹ́sẹ́sẹ́ tẹ́ ẹ lọ sọ́dọ̀ Olódùmarè, tẹ́ ẹ lẹ́ lọ rèé gba àṣẹ Olódùmarè láṣẹ kíni ẹ láṣẹ tẹ́ fi rí ilé ayé gbé, tẹ́ fi rí ilé ayé ṣe ni. Olódùmarè ló dàṣẹ ó nítorí pé àgbàgburu ní ṣàwọ̀ ṣálú ayé, ọjà gìrìgìrì ní ṣàwọ̀ lẹ́lẹ̀, òkú ọ̀rọ̀jú dọwọ́ bàbá sí gidi ọ̀tẹ̀ tiẹ̀ bọ̀ àdọ́dọ̀mọ́gbẹ̀ ní bàbá wọn. Ọmọdé kò ní gbójú títí kọ́lá yalẹ̀ gbámú, àgbàlagbà ò ní dẹ̀gẹ̀rẹ̀ kí wọ́n pẹ̀rọ mi. Akínwálé, o ti dọ̀bọ́rọ́ lónìí, o ti bọ́ lọ́wọ́ bí torí pé ìsẹ́nìwọ́sẹ́ kó tó mọ fẹ́ dà, ìyà lọ jẹ́ kó tó mọ̀ bọ̀ nígbà ó ṣìṣe òjìyà ní kó tó rẹ́rù tiẹ̀ dì nílé ọlọ́fira. Ó dífá fún wọn nílẹ̀ Ẹ̀fẹ̀, wọ́n ní abòmí kálẹ̀ ǹjẹ́ ìjẹta ìjẹ gbogbo ẹran lẹ́sẹ̀ lè jẹ́ alágẹmọ. Wọ́n ló korò kò ṣeé jẹ bẹ́ẹ̀ torí pé ṣòkò ò ní gbóná títí kó jẹ èkó ẹ̀rùn, àjẹ́ kò ní rorò kó jẹ èkó ọ̀bọ̀. Gbogbo ara ayé lè wọ̀ ọ̀pọ̀lọ́ bá a bá mọ́pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan á gbèjì lẹ̀ ni. Akínwálé ti dọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan lónìí o, ọ̀tá ò lè rí fi ṣe nǹkan kan torí pé apá àtẹ́lẹwọ́ kan kì í kálé, apá àtẹ́lẹsẹ̀ kan kì í ká ọ̀nà, apá ìwọ́nríwọ̀n kan ìkagi oko. Akínwálé, apá yìí ò ní kọ́ lónìí. Asá ló lọ, arìn ló lọ, asá kúbẹ́kúbẹ́, arìn kùbẹ́kùbẹ́, ó dín fẹ́fẹ́ sọ̀dàrà tí jagun tiẹ̀ tí borí ayé. Akínwálé yìí tí ọba lógun ọ̀gbọ́dọ̀ jagun ọba tì, ìtẹ́ ìmùlẹ̀ lógun lónìí ọ̀gbọ́dọ̀ jagun ìmùlẹ̀ tì. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ ti gùn ún. Ṣé wọn náà rí báyìí? Sórí agbára tápá yóò fi kọ́ ọ, agbára tó ń kọ́ ọ̀tá òfin ní ràn ọ́, mo ti gbé wọ́ bí ẹ̀rù. Gbogbo ń tó ọba ṣe báyìí ó ti dà sí pé léegun rẹ bá ṣe bí bọ́ bá ṣe eré wọ́n fọwọ́ gbàlẹ̀ gbà. Torọ́wọ́ kókó ni wọ́n fi wọ bí ọwọ́ òkà ni wọ́n fi wọ àkúrò. Léegun bá ṣe bí bó ṣe rí ọ̀wọ̀ gbàlẹ̀ wọ́n fi ọ̀ya.
Yóò dáa fún èmi náà sí. Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ Àjọkẹ́ tí mo ti ń bá sọ̀rọ̀ tó wá sọ̀fẹ́ mi dé ojú omi, ìfẹ́ yàtọ̀ sí ojú omi. Ìbọ̀ gángan ibi tí ìfẹ́ bá ń lọ báyìí ní ìfẹ́ kọjú sí. Lóòótọ́ ó ń jù mí sọ́tún jù mí sósì, àmọ́ tó o bá bá ń sọ dá mi lójú pé yọ̀ ọ́ gbà. Jẹ́ ó yé pé mo fẹ́ràn ẹ̀. Lóòótọ́ Àjọkẹ́ ó dùn, ọrẹwà lóbìnrin. Àwa náà rèé, àwa náà láwọn táwa náà dáa jù lọ. Mo fẹ́ ká gbé gẹ́gẹ́ kó gẹ́gẹ́. Wo mo fẹ́ fẹ́ ni o, kì í ṣe fífẹ́ sí o, wọ́n fẹ́ ní sùlọ́kà ni.
Ẹ̀gbọ́n Òkọlà, ẹ mú láàbùn jìnnà. Gbogbo ibi tẹ́ ẹ ti ń bọ̀ àti ibi tẹ́ ẹ ń gbogbo ẹ̀ ló yé mi. Ṣé ẹ rí ọ̀rọ̀ Àjọkẹ́? Mo kúkú mọ gbogbo bẹ́ẹ̀ ṣe ń lé sọ́tún tẹ́ ẹ lé sósì, gbogbo ẹ̀ mo mọ̀. Ṣé bọ́ọ̀rẹ́ mi ni? Ìmùlẹ̀ mi ni ọ̀rẹ́ àti kékeré báyìí la ti ń bọ̀. Kò sì sí ìfúnkọ tó wà náà rò mọ́ ẹ̀ táwọn òdò kèmí kìíní yìí tí ò mọ̀ sí. Ẹ ṣe wá rí nínú sẹ́tẹ̀ gbélé lọ yìí, ń jẹ.
Mo bá wo lè jẹ náà.
Ń jẹ.
Àwọn wo bá a bá sọ dáadáa, tó o bá sì bá sọ, tó o bá gbọ́, obìnrin ọ̀gbun.
A ní ẹ má yọra yín lẹ́nu.
Wọ́n fún ọ lówó tó tó wó.
Ẹ má yọra yín lẹ́nu. Ṣé ẹ rí? Ṣé bọ́ọ̀rẹ́ tèmi làjọkẹ́? Mo ní ẹ ṣe báyìí. Ṣé ẹ ti rí bó ṣe wà ń? Ẹ ti dáṣẹ̀ ń dé mi. Ń sì jẹ́ ju bẹ́ẹ̀ ṣe tó ṣe. Ẹ̀rọ fòfò ń sẹ́ ní ò jẹ dáa. Ibi tẹ́ ẹ̀ràn dé yóò jẹ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó wá sọ fẹ́yìn wa. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní kò jẹ́ gbádùn. Obìnrin ń bọ̀ rẹ̀ fún ẹ̀yin ló tún mọ̀ tẹ́pá yá mọ́.
Ẹ̀jẹ̀ ó yẹ pé bálágbèdè náà bá lù ojú kan.
Àmì ló ẹ̀yin mọ̀ sí lónìí. Ẹjọ́ pọ̀ lọ. Èmi ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín nù.
Ọ̀rẹ́ mi Àìlá tí ń dà mí láàmú lórí ọ̀rọ̀ ẹ̀kú fẹ́, àmọ́ mo jẹ́ ó yẹ kó o ti ra ayé ọkùnrin ká gbà pa àgbàpá ẹ̀kọ́ lónìí ká kiri ẹ̀pà
Ẹ wò ó ẹ̀gbọ́n wa, ẹ kúrò lórí ibò, ẹ kúrò lórí ibò. Ẹ wo bígi bá rẹ̀ lùgì, ibi tó kẹrin kọ́kọ́ gbé. Ẹsẹ̀ ẹyọ kọ̀ọ̀kan báyìí náà sì láyọ sẹ̀lẹ́kù. Ẹ wò nítorí ẹ̀yin ẹ sì gbé ẹgbẹ́ kan, ẹ jẹ́ ìrànwọ́ bá yín yanjú tọ̀rẹ́ mi náà tó ti Ẹ jẹ́ mọ̀ rẹ̀lé. Mo rí yín ná.
Ikú tí ó pọ̀ dẹ inú ẹ̀kọ́ ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Akínwálé o, èní ni ó pé ọjọ́ kẹrin tíyàwó ti ń rú ọ lágbára bọ̀. Ṣùgbọ́n kó tó di pé wọ́n ṣe àṣekágbá, ọ̀sẹ̀ rẹ́tẹ́tẹ́ rẹ́tẹ́tẹ́, babaláwo eku ló dífá fún eku, babaláwo ẹja ló dífá fún ẹja, babaláwo àmù ló dífá fún àmù, àmù onílé, àmù òlọ́nà, ayéwobìnrin gbé àmù sí ibi re, akàṣà ìgbé ọdẹ bẹ̀.
Ibi re.
Àjẹ́ ló porí rẹ níbi.
Ibi re. Àṣà ìgbé ọdẹ bẹ̀. Ibi re.
Oṣó ló porí rẹ níbi.
Ibi re. Àkàṣà ìgbé ọdẹ bẹ̀. Ibi re.
Ayé ló porí rẹ níbi.
Ibi re. Àṣà ìgbé ọdẹ bẹ̀. Ibi re.
Ọkùnrin àtobìnrin ló bá porí rẹ níbi.
Ibi re. Àṣà ìgbé ọdẹ bẹ̀. Ibi re.
Ìyá wa o. Ìyá wa. Ìyá wa. Ẹ̀ra. Ẹ̀kọ́ sí ìyá wa. Lẹ́ o. Ẹ lẹ́ o. Mo sì ń sọ pé kí n ṣe pọ̀ pẹ̀lú àwọn èèyàn méjì kí wọ́n bá yín lọ. Ẹ dákun, ṣébi tẹ́ ẹ̀ ń lọ ṣé ẹ̀ ní pẹ́? Ṣé ó sì o? Kò sábúrò ìyá wa, mo fẹ́ wá rí fọ̀rọ̀ kan.
Ká ṣòro bí.
Ni mo kọ̀ wọ́n pé ọ̀rọ̀ kan bẹ lọ́kàn tí sọ kúlúkúlúkúlú. Mo fẹ́ bá yín wá sí i. Mo sì wò pé kí wọ́n bá yín nílé. Mo ní ìsìlẹ̀ wá ń jáde bóyá bẹ́ẹ̀ bá dé láti gbìyànjú rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń lọ ìjọba dé kí wọ́n bá yín lé ní ọjọ́ rẹ̀.
Rárá, ọ̀rọ̀ onílé o, bí ó bá ti bá ní là á ti sọ ọ́.
Ìyá wa, ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń sọ ta gbangba. Ọ̀rọ̀ ẹnì kò ń sọ ta. Ẹ jẹ́ àsọ bẹ́ẹ̀ bá dé níwọ̀n bá.
Rárá, ọmọdún ni ṣé àwò.
Bẹ́ẹ̀ bá wù. Ní ọ̀rọ̀ àjọpọ̀ mo fẹ́ bá yín sọ. Síbẹ̀ mọ ògùn kọ́là tí ń gbé òkè ògùn òkè ọjà òkè ọjà ògùn kọ́là ẹ mọ̀ ọ̀yá wa.
Ògùn kọ́là kan náà. Èmi ló ṣe.
Wọ́n bá Àjọkẹ́ sọ̀rọ̀ fún mi. Ó ní òun nífẹ̀ẹ́ Àjọkẹ́. Wọ́n bá sọ, Àjọkẹ́ ṣe èmi sì fẹ́ kájọkẹ́ ṣe fún mi. Wọ́n ọkùnrin yáàyè pọ̀, ó rẹwà. Ó ní tó bá kàn yàtọ̀ sí inú líle inú fùfú rẹ̀ tó ní. Ṣùgbọ́n tó kù ọmọ ọmọ dáadáa.
Ṣàjọkẹ́ mi ló fẹ́ fògùn kọ́là. Ògùn kọ́là nínú fùfù. Eyín wa lè díẹ̀ o.
Yóò tọ́jú rẹ̀. Toró ti pè mí lèmi kò òun kan. Ó ní èmi ò kí mi fún Àjọkẹ́ sọ̀rọ̀ kí ló fẹ́ mi sí. Tájọkẹ́ ń ṣe òun fẹ́ kó ṣe. Mo wá wò pé ó ti rí ìtàn ó rí i pé èmi pẹ̀lú Àjọkẹ́ ọ̀rẹ́ ìgbèwé ni rẹ̀. Tí bá tún ní kí n tún fi sọ ìyá wa náà, ẹ̀yin lẹ bí a, ẹ sì rí wa dáadáa. Ẹ bá bá Àjọkẹ́ sọ ọ́. Bẹ́ẹ̀ mi ṣe ń bá a sọ níbí, ẹ̀yin náà bá tó ń bá a sọ lọ́hùn. Ní ìyá wa yóò lè gbọ́, yóò lè ṣe nǹkan kọ́lá. Torí èmi bí ẹnìkan ìyá wa, ó wù mí kájọkẹ́ àti Kọ́lá fẹ́ra wọn.
Kí là wá ṣe sínú fùfú rẹ̀?
Ẹ fi tẹ̀wé wọ́n fùfú mi. Yóò fẹ́. Ṣé ẹ rí ibi tí ìfẹ́ bá wà tó jẹ́ ìfẹ́ òtítọ́, ìfẹ́ tó òótọ́ kì í rábùkù ẹni. Kò ní rí inú fùfú gan ní, kò ní síjà bẹ́ẹ̀. Sóyè yìí ìyá wa, ṣùgbọ́n mo rí wípé ó nífẹ̀ẹ́ rẹ̀ dénú dénú. Ìyá wa, ní ti inú fùfú ẹ dáadáa mi, ní ìṣiṣẹ́ lórí rẹ̀, ṣùgbọ́n mi sábà tó bá bá ìjọba sọ ọ́. Lẹ́yìn ṣe ń pa sọ, kí mi náà pa sọ, kó lè jẹ́ ẹ̀kọ́ fún wa.
Ó dáa náà ń bá a sọ. Ṣùgbọ́n a lè mẹ́ṣin dódò, a lè fi tipá fún lómi o.
Ìyá wa, ẹ má tún ká wá kẹ́yìn mọ̀ ṣe bẹ́yìn lẹ bí a. Ẹ̀yin lẹ bí a.
Ó dáa náà o.
Akínwálé o, Akínwálé, Akínwálé, mo ti rú ọ lágbára ní omi, mo ti rú ọ lágbára lẹ́lẹ̀, ó wá kú agbára ní afẹ́fẹ́. Gbogbo ń tá bá wá ṣe fún Ọyọ́ bẹ̀lẹ́dà rẹ̀ ńlẹ̀ o. Tó bá jẹ́ pọ́jọ́ tí wọ́n bí ọ, wọ́n fi ọṣẹ wì ọ́, dandan ni kó ṣẹ mọ́ ọ lára. Tó bá jọ́jọ́ tí wọ́n bí ọ, wọ́n fi kànkàn wì ọ́, dandan ni kó kàn ọ́ lára gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo ń tá bá ṣe fún ọ, dandan ni kó ṣẹ. Torá wuyárè kò ní wí tiẹ̀ kọ́ mọ́ ṣẹ. Béwì ayé bá wí, dandan ni kẹ́gbọ̀rún ọgbà. Bọ́bá wa jẹ́ fún ọ, ìjẹ́ iná ní ọ̀jẹ̀ kò ní jẹ́jì òrùn. Torí bí iná bá sunsun àá jẹ́ ni, bóòrùn bá sunsun àá kó dànù.
Yóò jẹ́ fún ọ, yóò bẹ̀lẹ́dàá rẹ̀ ńlé o. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ayé, ilé olókun lẹ̀ ń gbé, ẹ̀fúùfù lẹ̀lẹ̀, ilé ọlọ́sà lẹ̀ wà. Ẹ wá gbéra pa nílé olókun àti ilé ọlọ́sà báyìí, ká ẹ mọ̀ bọ̀, ká ẹ wá bá mi ṣiṣẹ́ lára Akínwálé. Torí kékeré ni mo wà tí mo ti mọ pẹ́ dá, mọ̀ jèsí ni mo wà tí mo ti lẹ́nu yìí ń tèmi. Mo délé ọ̀bà àràká, wọ́n ní kí n kákò, kí n jùjú, kí n juwọ́ lébélébé sáwọn arógbá aṣọ láìbo tán. Mo rí jómojjómo ráyọ̀mọyọ̀, ó kù dẹ̀dẹ̀ kọ́tọ̀ yọ̀ mí jagunlabi tẹ́rí gbà sọ. Mo ní kí ló pa wọ́n lọ́pa lọ́ba ń pa o. Mo ní kí ló gbèdè wọ́n lárùn ló gbèdè mọ́lẹ̀. Wọ́n ní kí nìṣó ní ọ̀bà àràká, mo lẹ́yìn ìyá mi lẹ̀ mú mi lọ. Mo pè yín lónìí o, kẹ́ wá bá mi ṣiṣẹ́ ìwòsàn, kẹ́ bá mi ṣe sínú ayé Akínwálé. Gbogbo ohun tí mo bá ṣe fún pátápátá, dandan ni kó máa jẹ́ fún un. Torí pé ifá ṣe ní ìsayọ̀ ọ̀sánrún, ọ̀ràn sọ́bọ̀rọ̀ ní tó máa wòdì kò débi ìjà, ó ṣubú yẹ̀kẹ́ lọ́mọ Mákindé. Ẹ̀yin lẹ kọ́ mi nífá tí mo dá o, ẹ̀yin lẹ kọ́ mi lọ́pẹ̀lẹ̀ tí mo dà. Wọ́n wá pètèpèrò lórí Akínwálé, wọ́n lọ́wọ́ pálábá rẹ̀ ṣégi. Mo nírọ́ ni wọ́n pọ̀wọ́ pálábá rẹ̀ ò ní ṣégi láéláé, torí pé igún lóníkọ́rọ̀ tiẹ̀ ọmọ gùn, àkẹ́ lóníkọ́rọ̀ náà máa kẹ̀dànù. Àìfi ọ̀rọ̀ ogún bí ata o, bẹ́ẹ̀yàn bá lòun fọ̀rọ̀ ogún bí ata tó ta. Àìfi ọ̀rọ̀ ọgbọ̀n bí obì, ẹni lòun fọ̀rọ̀ ọgbọ̀n bí obì, obì ó bì dànù. Ẹnikẹ́ni tó bá lòun fẹ́ dojú ogun kọ Akínwálé, ewé jókòó òní jẹ́ aráàyè gbọ́ tiẹ̀, torí yẹ̀pẹ̀ tálákàn bá kójọ kì í rójú fi mọ́lé. Àìrójú àìráàyè ní ìjọba alákẹ́dùn ó fárí. Ajá kan ìrójú dirun ọmọ ẹ̀, ojoojúmọ́ ní ìsìnkú dirú rọjà, ìsìnkú kan ìrójú bá wọn nájà. Àgbéjùlẹ̀ ní sèbè gbọ́kà, bẹ́ẹ̀ bá mọ́pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan ẹ̀ gbèjúlẹ̀ ni. Akínwálé ti dọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan lónìí o. Apá yìí ò gbọ́dọ̀ ká mọ́, torí apá àtẹ́lẹwọ́ kan kì í kálé, apá àtẹ́lẹsẹ̀ kan kì í ká ọ̀nà, apá wọn rí wọn kì í kági oko. Apá yìí ò gbọ́dọ̀ ká mọ́, torí pé aṣáájú ọkọ̀ abìnrin ké mọ́, eégún ńlá abìnrin kankan adíá fún Ọ̀rúnmìlà. Níjọ́ tẹ́sù lọ fẹjọ́ rẹ̀ sùn àwọn àjẹ́, wọ́n rán eégún ilé, wọn ní kó lọ bá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà dákẹ́ kọ̀ fọhùn. Eégún ilé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fọhùn? Ọ̀rúnmìlà nítorí pẹ́nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi ni. Eégún ilé tún padà lọ rèé báwọn ìyá mi àgbà. Ọ̀ọ́lẹ́ni ẹran mi sílẹ̀ nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi o. Wọ́n ní bẹ́ẹ̀ ní lóòótọ́ ẹnìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi. Wọ́n ní kéégún ilé ó tún padà lọ rèé báwọn ìyá mi àgbà. Ọ̀rúnmìlà máa sọ àkísà ó dábora. Eégún ilé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà tó fi dàkísà bora? Ọ̀rúnmìlà nítorí pẹ́nìkan ìfọ̀rọ̀ àkísà bí àgàn ni. Ó ní gbogbo ohun tó ń bá ṣe pátá, ó lẹ́nìkan ò gbọ́dọ̀ fi bí òun. Gbogbo ohun tí ìwà Akínwálé bá ṣe pátá, ẹnìkan ò ní fi bí ọ. Oṣù ayé ò ní fi bí ọ, àjẹ́ ayé ò ní fi bí ọ, lẹ́bọ lóògùn ò ní fi bí ọ, torí bẹ́ẹ̀gùn bá ṣe bí bọ́ bá ṣeré, wọ́n fọwọ́ gbàlẹ́ jìn ni. Akínwálé! Akínwálé! Kò ní dòdòdò kò ní ọmọ rẹ̀ mú. Akínwálé, orí bọ̀wọ́ mi, ìbọn tó mú wá nù. Sọ wá rí ìbọn tó ń wò yìí, ó ti kúrò níbọn lásán. Kì í ṣe bó o ṣe mú wá ló wà mọ́ o. Sọ wá rí ìbọn yìí. Sórí gbogbo iṣẹ́ tí mo ṣe fún ọ pátápátá, lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ yóò jẹ́ lórí bí wọ́n ṣe. Àmọ́ bógun bá dí gágá tó dí gàgà tán ló tó kan ìbọn yìí o. Tó o bá wo wájú báyìí tọ́nà jí, tó o wò ẹ̀yìn tí ò sọ́nà, apá ọ̀tún rẹ̀ apá òsì rẹ̀ tó rí kó dí gágá tí ò sọ́nà àbáyọ mọ́, ìgbà ló tó kan ìbọn wọ̀ ni. Torí ìbọn yìí òun làṣekágbá gbogbo ẹ̀. Ìbọn nǹkan bá ṣe wá fẹ́ lò kò síbi tó lò sí tí ò ṣiṣẹ́, ọ̀nà àbáyọ ọ̀gbẹ̀ni lèmi ò bá wọn. Ṣọwárẹ́ yìí, bàbá rẹ ni kò fún tọ́ba ti délé. Bọ́ ọba ti fi lé bàbá rẹ lọ́wọ́, ó ti mọṣẹ́ tí ò ṣe lórí rẹ̀, ó sì ti mọ nǹkan kan gbà lọ́wọ́ rẹ̀.
Ìyá wa, ẹni ẹyin dídì.
Mo lè fi lẹ́yìn dúdú. Ọmọdé ò mọ ògùn pè lẹ́kọ̀ọ́. Sórí adìẹ àmọ́ burúkú yé dúdú. Fi kíní sápò kó fún bàbá ẹ.
Ó di èmi ìyá wa.
Lílọ lọ wá ń lọ yìí.
Ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí òde ní ògún.
Àṣẹ ìyá wa.
Ò ní lọ̀lọ̀ akàn tó lọ tí òde sàlẹ̀ òdò. Níní gádà ládìẹ tó kọ ìmọ̀ bọ̀.
Àṣẹ ìyá. Àṣẹ, àṣẹ.
Ọ̀dàbọ̀ ẹ̀yin méjèèjì, ẹ bá mi pè lẹ́nu ibi lẹ́yìn ọmọ padà.
Ọ̀dà ìyá wa.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Ọmọ ẹ̀kọ́, ọmọ òbòrò ọ̀kín, ọmọ ewúrẹ́ gúrúgbọ́ tó bá sọnù lómù, wọ́n ní wọ́n mọ̀ mú lọ ẹsẹ̀ gbẹ́ bàbá wọn tí gbẹ́ran gbẹ́ wọn gbẹ́ran. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó bá sọnù lómù, wọ́n ní wọ́n mọ̀ mú lọ ẹsẹ̀ bàbá bá wọn gbẹ́ran gbẹ́ran. Òrí ọmọge rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ kan tó bá sọnù lómù, wọ́n ní wọ́n mọ̀ rẹ lẹ́sẹ̀ wàá bọ́ ẹlẹ́sìn ni wọ́n rán wá. Ojú òní tí ọ. Òrí inú mi á máa dùn gbà tí èèyàn bá bímọ tó bá jọ ni. Lẹ́yìn àfúnjẹ, àfúnlò àgbo, wíwẹ̀nú àgbo, tó tún wá rìnrìn àjò lọ sí ọ̀dọ̀ ìyá àgan àjọǹgbọ́dọ̀ tí wọ́n bá ń kì ọ́ lọ́kùnrin, ìpadàdé rẹ̀ mo fẹ́ dán o, mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ló ti dákin. Wọ́n ní kìmí lójú mi bó ṣe kìmí lẹ́yìn mi, mo fẹ́ ránṣẹ́ ni.
Bàbá mi, ẹ fẹ́ rán mi ń ṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin bí ọba wẹ̀ fúfú lẹ̀lẹ̀, ṣebí ni wọ́n ní darí ìgbẹ́ sí. Ibi ọba wolúwo ẹni ló lè rán ni lọ.
Kárí.
Bàbá mi, bí ẹ bá rán mi wọ́n lọ.
Orí ó ti tójọ́ mélòó kan sẹ́yìn tí mo ti ń ronú àti bá ẹnìkan lọ́rọ̀ papọ̀, ẹni ọ̀hún mo fẹ́ kọ́ bá wọn lọ.
Àwù. Ṣé máa lọ ní ìsìn ni àbí?
Ikú ni mo fẹ́ kọ́ bá wọn lọ. Bẹ́ẹ̀ ni, mo ní àwọn ọ̀rọ̀ àjọsọ kan tó yẹ kémi rè ọjọ́ sọ ní kájọ fojú rìn tó báyìí.
Àmọ́ bàbá mi, ẹ fìgbà kan pè mí kalẹ̀ láti gbà mo ti gbọ́njú. Kẹ́ ẹ sọ fún mi pé èèyàn á máa fi ojú rinjú báyìí pẹ̀lú ikú.
Akínwálé padà òde àdáni. Mo ní ọ̀padà kíní jẹ́ bẹ́ẹ̀. Ibi tó bá lé wọ́n ti bọ́kùn. Tó bẹ́ẹ̀ pé lóòótọ́ ni wà Akínwálé ti dakọ ni. Tó sì mọ̀ pé ọtọ́ náà dá tílẹ̀ bá pofiri tó pofiri tán. Mo fẹ́ kọ́ bá ń wá ikú lọ kó o mú wá bá mi lóye. Èmi rẹ̀ lọ́rọ̀ àjọsọ.
Bàbá mi, tó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu, wọ́n wà lọ. Wọ́n wà lọ.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ tí mo fẹ́ nù ní kíákíá sì ni. Tó bá rí bẹ́ẹ̀, tó bá yà kì í pẹ́ mọ́.
Bàbá mi, èmi náà lọ dira.
Ọ̀ya.
Wọ́n padà, wọ́n wàá gbàrí lẹ́nu yín. Ó sì dá mi lójú pé ikú ọ̀hún wọ́n mú wá bá yín. Bàbá mi, mo dé tán, mo dé tán o.
Ẹ olórí ọ̀kàrẹ̀ o.
Ẹ̀mí mi
Ọmọ ẹkùn tó fi torí torí ọmọ ẹkùn tó fi tìlùtìlù.
alálẹ̀ yìí bá mi sọ.
Ọmọ òbòrò kí ọmọ kí ìsàwọn ọmọ arówó ẹlẹ́sìn lóye. Ọmọ ọba sọ̀sọ́ gbèjègbèjì akékúyà ọmọ bọ́yọ́bọ̀gàn ọkọ mi jọ̀kọ̀tọ̀ nípa àjìbà.
Ẹ̀mí mi o, káwọn alálẹ̀ yìí bá mi sọ.
Ọmọ lálùmọ́ ọmọ òye kàtọ́ ọmọ oúnjẹ yóò ní ọjà sọlọ. Ọmọ àṣebí èṣù wọ̀lú.
Ẹ̀mí mi o.
Ọmọ òsínlú ọ̀dájú.
Bàbá, èmi lẹ̀ ń ṣe ní àyín tẹ́nìkan wá dá jókòó síbi tẹ́ ẹ̀ ń sùn nínú oòrùn lọ́sàn-án gan.
Èmi ni wọ́n gan-an wá ṣe ní àyìn. Bó ló ṣe lè ṣe?
Kò yé mi náà, kò yé mi. Nígbà ó jẹ́ pé èmi púpọ̀ lálejò, ó ní mọ́ mi ṣe ní wá bá yín pé wá.
Yìí bá mi sọ. Ẹ̀mí mi o.
Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí, ẹ wá bá mi ṣọ́ o.
Ẹ̀mí
Ẹ̀mí mi o.
mi Káwọn alálẹ̀
Ẹ̀mí mi o. Bá mi ṣọ́ o.
ẹ̀mí mi o.
Gbà eléyìí kó máa fi mọ̀ ọ́ gbó láàárọ̀
Ẹ wo ẹni tó ń bẹ láyé la mọ̀ pé ó ní gbó ọ̀ kankan o.
So wá lélẹ̀ ó dànù tó bá ti wá fẹ́ sùn lálẹ́
Bí ẹ̀mí bá ń bẹ, ó dájú ìrètí ń bẹ o.
Mo sì ní gbàgbọ́ pé nígbà tí ìbá dòru wọn ò yá
Ẹni tó wà láyé ló nírètí àtijọ́ rọ̀ bó dọ̀la o.
ìwà nílò wà
Ẹ ṣáà ti mọ̀.
wálé kó wá jíṣẹ́ fún ìyá rẹ̀ pé bó bá dẹ̀yìn wọn ò yọjú sí i láti wá bá
Mo ṣe ń mọ̀ wí. Ẹ bá mi ṣọ́ ẹ̀mí mi o.
Pẹ̀lẹ́ o, ọba ń sí ìyá rẹ o.
Ikú ilé ò bá pani, tòde ò lè pani. Ikú kò ṣe dọ́jọ́, tí àrùn kò dóṣù o. Àkùkọ tí yóò kọ́ lágbà, àṣà ò mà ní gbé ní kékeré o.
Àwọn alálẹ̀ yìí bá mi sọ.
Mo rí ìṣẹ́gi ń tèmi lóko náà, mo bá pàdé wọn lọ́nà kan, wọ́n bá ní kí n bomi fáwọn. Ló jẹ́ ní kán ká lọ kí n wá bomi fún wọn nílé.
Omi rẹ̀ kò bá lè wọlé omi fún
Ẹ ṣeun.
Ojú tí mò ń wò ìfẹ́ jù
Èjì lèèyàn rìn bàbá.
Èmi ṣe aráàlú àrè ní mí. Bàbá. Bàbá mi lọ́rán mi ń sẹ́ ìkàyà kan. Ìrìn ọ̀hún mo ti á rìn láti ọjọ́ ìwá. Ó ti á rẹ̀ mí lọ́mọ fi pàdé mi tó ní tí mo ní ó fún un lómi. Ìrìn tí wọ́n sì rán mi iṣẹ́ ọ̀hún, iṣẹ́ ìkàyà tí mo ní wọ́n rán mi. Bàbá mi ní lọ rè wá ikú wá.
Ikú? Ní bàbá rẹ ràn.
Ikú gan-an ni wọ́n ní lọ rè wá wá.
Ẹ̀yin ó wá dà sórí lóde, fọkàn rẹ balẹ̀. Èmi ò wá fún ọ níkú, ó wàá mú kú lọ bá bàbá rẹ.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Bàbá mi, mo lọ mọ bọ̀, wọn ò bọmọ jẹ́. Ìrìn tí mo rìn látàárọ̀ tí ilẹ̀ fi ṣú tó yìí kí n tó wọlé, bàbá mi, ojú mi rí. Àmọ́ ó rèé o, níta ẹni mú bọ̀ yìí, mo sì ti mú dé. Ikú nu dẹ̀dẹ̀ ẹ̀gbò tí pààyàn.
Akínwálé.
Bàbá mi, ẹ̀ ń fi mí ṣẹlẹ́yà ni.
N ò fi ọ̀sẹ̀ lẹ́yà. Áwù, ó yẹ kó yọ wípé eléyìí èsèkú òòṣà olùlànà lélẹ́yìí. Nílẹ̀ wa ní àhín, òòṣà olùlànà là á pè é. Àdá la fi yẹ kó la fi yẹ̀nà. Tọ́nà bá dí gágá tó dí gàgà, òòṣà olùlànà là á bẹ̀ lọ́wọ́ ẹ̀. Èyí tí ìrẹ́bi tí mo rán ọ. Akínwálé, olè tó bẹ́ gìjà tó ṣe pì sínú ilé olé tó lé bá ìtají, ìrìn àjò rẹ̀ kẹ̀kẹ́ yóò tún bẹ́ pì wọ́ta ni. Akínwálé má ti ìjókòó, ìrìn àjò rẹ̀ kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni ilé òtí ìṣújú ọyá gbéra.
Àmọ́ bàbá mi, wọ́n tọrọ nǹkan lọ́wọ́ yín.
Kí ni nǹkan náà?
Tẹ́ ẹ bá sì lè ṣe fún mi, inú mi ó dùn. Ẹ bá jẹ́ kí ilẹ̀ ọmọ, ilẹ̀ bá mọ́, wọ́n tún kò sí ìrìn àjò.
Akínwálé, Akọni ní ọ̀gbọ́dọ̀ sójó.
Bàbá mi. Bàbá mi.
Wo gbàkínní kankan dán lójú dáadáa. Àjèjì kan méjì ọmọ rìn tọmọ eku ló léwu ọyẹ ìdẹ́lẹ̀ ọ̀gbọ́dọ̀ sọnù ìlú lónìí. Lọ bá mú kú wa mọ̀ fẹ́ rí kí n tó lọ. Bí bẹ́ẹ̀ kọ́, ò ní dé bá mi o.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Lẹ́sẹ̀ á gbé adírú ẹrù yìí sórí.
Mo ní ìfidárayá ń fi ṣe kára ọ̀nà mi.
Ọ̀dà wọ́n bá yín gbé dé ibi ẹ̀ ń lọ ẹ̀sùn. Ìyá wa, ọkùnrin náà wọ́n fi sákin, ọkùnrin èèyàn fi ságbà. Ẹ pẹ̀lẹ́.
Kò ṣe bàbá.
Ẹ máa wo ìtì ń bẹ̀ wọn o, kẹ̀sì máa wo gbẹ́gi.
Ó yé mi. Mo dúpẹ́ o.
Ẹ rà ń bẹ̀ wọn o.
Ojú òní tí ọ o.
Ẹ rọra o.
O ò ní dààmú o.
Ẹ rọra o.
Ọ̀rọ̀ ọmọ ránṣẹ́ o.
Ẹ rọra o.
Kò ṣe bàbá mi. Ojú òní tí ọ. Kò ṣe o.
Kò yé mi ò, kò tẹ́ ẹ̀ wá jọ jagunjagun àbí ọlọ́dẹ àbáàrí nínú ìlú yìí.
Ó jẹ́ mọ nǹkan tó wá yà mí lẹ́nu, kí ni téèyàn bá jẹ̀ fẹ́ báyìí, ṣé irú ìyá ló yẹ kó máa bá gbé?
Ẹ dákun, ẹ dákun, ṣẹ́rí lè tó jọ mí lójú ní gbogbo ọ̀rọ̀ wọn. Ìbájẹ́pọ̀ ọmọkùnrin òun mọ̀ pé àjẹpọ́nbélé àti ológun kà níyà òun. Bá má bàa gbẹ́rù o.
Àbẹ̀bí, àjẹ́ lọ pé bẹ́ẹ̀ hàn. Alábí. Ẹ̀yin méjèèjì, èmi ò sí bí o.
Ẹ dákun, èmi lọ.
Àjẹ́ lọ pé o, ẹnu mi kan náà ti gbọ́ pé
Ẹ wọ́n sá lọ. Bó bá jẹ́ ìyá jẹ̀ irú èmi ní wà fẹ́ pé òun fẹ́ bí lọ nígbà tí nǹkan ò sí. Èmi gan-an olórí àwọn èmèrè àbí kí ni ṣe?
Yóò ti máa rálẹ̀ mú kiri ilẹ̀ nu. Elédùà ní ká dúpẹ́.
Ìyá wa, a jẹ́ pé ìlọ́fẹ́ máa yánu.
Ẹ wá, arákùnrin, ẹ jókòó, ẹ mọ èlò. Ẹ dákun, ẹ mọ́ bínú.
Nígbà tá a ti pàdé níbi tá a ti pàdé o, tá a fi ń wọ̀ lónìí. Mo sáà ń wò yín torí n ò rí ojú yìí rí ní gbogbo àdúgbò wa yìí. Mo wá fẹ́ béèrè pé ṣé kìí ṣe pé àrè ní í lẹ̀ yìí?
Ìyá wa, ẹja náà, àrè ni mí nù lù yìí. Àmọ́ bàbá mi náà ló rán mi ń ṣe ìkàyà kan. Bàbá mi ló jí ní ọ̀sán kan òru kan. Ló bá ní èmi o, kí n wá lọ rè wá ikú wá o. Sẹ́ẹ̀sì mọ̀ pé ntọ́ bá wu ògòdò ní fi mú un tápà dá. Ibi ọba wu bàbá ẹni ní rán ní lọ. Ta wá lèmi tí wọ́n kọ̀hún sí bàbá mi lẹ́nu ni mo fi mú ìrìn àjò. Mo ti á rìn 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 rìn, kò sí lètò tí wọn ò dé kó tó di pé mo pàdé yín bí mo ti pàdé yín.
Bàbá yín ní kẹ́ ẹ rè wá kú wá.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Kẹ́ ẹ mú ikú wá fi lé òun lọ.
Wọ́n ní kí n mú lóòyẹ̀, kí n mú kú wá bá wọn lé.
Kò sí wàhálà, kò sí ní tó gbé òrìrì. Ṣé ti kú? Èmi ò fi kú lé yín lọ.
Ìyá wa, wípé ẹ fi ikú lé lọ.
Èmi ò fi lé yín lọ tẹ́rẹ̀ fún bàbá yín pé ikú nìyí o.
Inú mi ò bá mọ̀ sí dùn ó.
Èmi ò fún yín ní kú tẹ́ mú lọ. Àmọ́ ilẹ̀ tí ń ṣú báyìí, n ò sì ní fẹ́ kó rò rìn. Ń bọ̀ bá dọ̀là ẹ mọ̀ kẹ́ ẹ tó wá lọ, n ó mú kú lé yín lọ.
Ìyá wa, inú mi ò bá dùn. Ẹ wò, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Yóò máa paradà.
Ìyá mi, mo ti lọ rí jí wọn náà wọ́n ń bọ̀.
Nígbà.
Ó dàbí àná.
Ẹni ìbájọ́ ní àbáyọ sí à sí ọ sí ọ.
Ìyá wa.
Bàbá mi, bóòlù sí ọ̀rẹ́ ra.
Ọlọ́run ọ̀dẹ̀.
Ọkùnrin àná ọ̀sùn dáadáa.
Ẹ wò ó, àfi bí ẹni pé oorun bàjẹ́ o.
Oorun ò ṣe kú.
Mo sùn bí pọ̀nmọ́ ni.
Nígbà mo rí pélé tí wọ́n náà mo fi ní kọ́ mo wá lè jí yín wá kí ẹ tètè wàá mọ́ ọ lọ. Ọ̀rọ̀ tá a sọ sí lánàá, ikú tí bàbá yín ní ẹ̀rí wá wá.
Ọ̀rọ̀ tí oníkúdé.
Ṣé mọ̀ pé mo sọ fún yín, mo ní wọ́n fún yín láàárọ̀ yìí tó mọ̀ lọ.
Bẹ́ẹ̀.
Èèyàn ó ṣeé ṣe kó mọ̀ rí kú lójúkorojú báyìí àsìkò máa rí.
Wípé ó ṣeé ṣe kéèyàn má fojú kan ikú báyìí kíkú ó sì wà.
Mo ti wá bá yín rí ikú, ikú nù. Ẹ gbà.
Ìyá wa, ikú rè.
Wo dáadáa, ikú nù. Bẹ́ẹ̀ bá ti délé, ẹ kàn fi lé bàbá yín lọ. Tẹ́ ẹ bá ti fi lé e lọ, yóò ti yé, yóò ti mọ̀ pé sẹ́tò wọn mọ̀ ọmọ òun ti jẹ́ ikú nù.
Kí n mú báyìí, kí n sì fi lé bàbá mi lọ. Bàbá mi tẹ́wọ́ gba kú nù.
Nígbà ní wọ́n ní ẹ̀rí wá kú wá, ẹ má wàá gbé ọkọ o, ẹ má gbé ọ sọnù o, ní tí ń bẹ nú èyí dànù o. Tẹ́ ẹ bá ti délé, tẹ́ ẹ fi lé wọn lọ, yóò ti yé wọn.
Ìyá wa, mo fi yín lẹ̀. A jẹ́ pé bírè mi bá tún wá jẹ mọ́ náà yìí, wọ́n mọ̀ ọ́ kàn sí i. Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun o.
Ọlọ́run sọ Ọba níláyọ̀ lọ́lá o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o.
Ẹ̀mí mi o, àwọn alálẹ̀.
Ayé mà ti ó dojú kejì, ó sì tẹ̀sán, ó sì tẹ̀ wá pàápàá.
Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí, ẹ wá bá mi ṣọ́ o.
Tí abiyamọ tó bí ọmọ bí ọmọ ẹ̀ tó wá rè bá ń wá ikú wá.
Ẹ̀mí mi o.
Ikú la mọ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ẹ̀mí mi o. Káwọn alálẹ̀ yìí bá mi ṣọ́ ẹ̀mí mi o.
Ẹ wo.
Aládé sọ mí nítorí ọ̀sán òye mi.
Báàní gbogbo oko tó wà níbi òkè odò pátápátá láti dúró.
Èmi náà ti wò ó bẹ́ẹ̀ ọ̀kárí ẹkú iṣẹ́.
Ẹ ṣùgbọ́n bá mi. Ṣé wàá rí owó ni kókó bá mi? Owó ni.
Bí ibo kò yé mi ni bí ibo awù mo jẹ́ lọ́wọ́ kan tì rí ni Aládé sọ mí.
Bá mi, ẹ jẹ mí lówó tì rí o. Ṣùgbọ́n àwọn tó bá mi ṣiṣẹ́ wọn tó lọ́dún lọ́rùn pé owó àwọn ọjà owó àná. Bá mi ò ń jẹ mí lówó, kọ́ ní sùúrù, kọ́ ní sùúrù rọ o. Dandandandandandan àwọn gbowó lọ́wọ́ mi. Dandandan àwọn gbowó lọ́wọ́. Ah, ẹ jẹ́ dandan bá mi o. Mo ti bá mi bá ń kọ̀, ń fi tó wọn létí o.
Ó ti sọ fún ọ pé akérògùn ló ń bá ṣiṣẹ́.
Wọ́n bọ̀ bá mi.
Ẹgbẹ́ náà kókó akérògùn lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni.
Àti pé kọ́wọ́ sí pé wọ́n fún ara rẹ̀ ò ti ń jẹ wọ́n lówó.
Bóyá wo òróòtọ́ ní ọ̀rọ̀ rẹ mọ́.
Bá mi, ẹ mọ ọmọ tẹ ní, ẹ mọ ọmọ tẹ ní, èmi gan fúnra mi mo nílò owó ni.
Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní ìwọ fúnra ara rẹ onílò owó èlò wa gbogbo ọ̀hún kù bọ́sà ti fún ọ lówó díẹ̀ tẹ́lẹ̀, ọ̀kẹ́ mélòó ló kù báyìí?
Ọ̀kẹ́ mẹ́rin péré ní báyìí.
Ọ̀kẹ́ mẹ́rin.
Ẹ kú ilé bàbá mi, ẹ kú ilé o.
Akínwálé.
Bàbá mi, mo dé.
Kúkú kọ̀ gbọ́ bí fún bàbá yẹn kẹ́yẹ inú oko ọ̀dẹ́ yẹn kù ní bàbá àgbàlagbà.
Èmi nu bàbá.
Òyí mi yìí mi ò lè yí mi erin ìwọ aládésanmí lọ́kọ́ padà wá gbọ̀kẹ́ mẹ́rin rẹ̀. Mo kí ọ káàbọ̀. Òkú rìn, òkú àfọmọnìyàn ṣe.
Bàbá mi, mo rìn rìn rìn, mo dé ìlú Òṣòro Kíso. Ẹ wo kí n tó rí kinní ìgbà. Ẹ wo ojú mi rí tó.
Kí ni nǹkan
Òun ni ikú rèé o. Ó gbédé ọmọ òjẹ́ bẹ́ńtẹ́nu. Ikú tí rán máa ń rí àjò tí ọ̀fẹ́ nu. Bàbá mi, ikú nu.
Akínwálé.
Bàbá mi.
Òkèwé. Akínwálé.
Bàbá mi.
Ta ló pe léèdí kú fún ọ?
Ẹni ó pe eléyìí ní ikú fún mi. Kódà ó fògùn ẹ̀gbárí pé kí n má wulẹ̀ pọn, bí n bá ti fi lé yín lọ́wọ́, ẹ̀yin gan ó ti mọ irú tí í ṣe.
Wo Akínwálé, èmi mọ tí mò ń béèrè lọ́wọ́ rẹ̀ ńgbà. Ìyá tó bẹ̀rẹ̀ mi ní máa sọ ọ̀sẹ̀ kí ọlọ́ọ̀jọ́ òpó ọmọ bá dé ẹkú ata làánà ta ní sunkún ẹ̀yẹkẹyẹ. Ọlẹ́ tí ọba mọ ìrírí yóò mọ ìyà fẹ́ kù. Ọ̀fẹ́ mọ ìrírí mi nu, ọmọ ìyà fẹ́ kù.
Bàbá mi.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Bàbá mi. Bàbá mi, eléyìí ètò ṣekú.
Mo ní kì í ṣekú. Bá ń wá kú lọ́mọ fẹ́ rí kú.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ ẹ̀mí.
A jẹ́ pé bàbá mi, èmi ti lọ náà.
Kí á lé àfúnwọ́dà.
Bàbá mi. Pé bí ẹ̀yin lẹ rán mi ń sẹ́ dé tòrótòró. Ẹ̀yin lẹ ní kí n wá ikú lọ. Mo sì mú ẹlẹ́ẹ̀kínní wá, ẹni èé ṣe kú. Mo mẹ́lẹ́ẹ̀kejì wá, ẹ̀rí ọ̀tẹ́ yín lọ́rùn pé kèé ṣe kú. Èmi náà ti wá fọkàn mi dámọ́jẹ̀mú pé bí mo ṣe ń lọ yìí, bí n bá rí ikú ọ̀hún lójú korojú báyìí kí n ra lọ́wọ́ mú kí n wá fà á lé yín lọ́wọ́, wọn ò ní padà wọnú ilé yìí.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, nígbà tí èsè pé ìrìn àjò tó ò ní dé ni, ó yẹ kó o dágbére pé o ti ń lọ lóòótọ́ ni. Èyí tó mú wá náà kọ́kọ́ èmi dákú mọ̀, tí n bá rí kú mọ́ dá mọ̀ ni mi sọ fún ọ pé kò sí kúnnu méjèèjì tó kọ́kọ́ mú wá. Tí n bá rí kú mọ́ dákú mọ̀ ni mi sọ pé àtìkíní àtìkejì tó mú wá o, kò sí kúnnu wọn. Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé bàbá mi tọ́bọ̀rọ̀ bá rí báwọn, ẹ jẹ́ kúkú lọ kí n rè mú wá kí n wá fi lé yín lọ. Bí wọn ò bá sì rí mú wá, a jẹ́ pé wọn ò ní padà wọnú ilé yìí. Mo rí yín ná.
Akínyẹlé. Kànàkànà jáde ǹdòwú. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu o. Ọ lọ rí ọbọ̀ rẹ. Lọ bá mú kú àmọ́ lọ́rọ̀ bá sọ.
Bàbá mi o.
Aládésanmí, àjímúná lẹbi ṣe.
Ẹ má bínú bàbá mi. Ìkan náà àwọn alágbára tajọ orúkọ òjò lọ́jọ́ sí ló ní dandan dandan òun ò gbowó òun. Ní sùúrù bá mi ò ń jẹ́ wá lówó, dandan dandan òun ò gbowó òun lára.
Aládésanmí, ọ̀rọ̀ ẹ ti yé mi. Wò ó Gbàdàmọ́sí tí ń lùlù àbòsí, àìbùkún tí ó ju ẹ sọ̀bọ. Ebi ọ̀kẹ́ mẹ́rin náà mo jẹ́ yín. Ẹ̀ẹ́dú ẹgbowó yẹn tó mọ̀ lọ.
Ẹ ṣeun bàbá mi.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ mí mi. Ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ. Ẹ̀mí mi o.
Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ wá bá mi ṣọ́ o.
Ẹ̀mí.
Sórí bí mo ṣe yọ lọ́ọ̀kan tójú mi kọ́kọ́ ṣe sàn án sọ́jọ́ àrè, irun ara mi sì dìde. Mo wá wò ó pé ọmọbìnrin tí ó rẹwà yìí, bí n bá bá a sọ̀rọ̀ ẹ ọkàn mi ọ̀dà ńlẹ́bi.
Àjọkẹ́, ẹ bá ń rebì kan ni.
Mọ́ bínú ọ̀rẹ́ mi.
Ó wù mí, mo fẹ́ fi ọ ni kí n gbé ọ sọ́ọ̀dẹ̀ mi kájọ máa dákọ̀ kẹ́lùkẹ́.
Ẹ wò, kì í ṣe pé nítorí pé ẹ jẹ́ ààrẹ o, ṣùgbọ́n nítorí pé èmi tẹ̀ ń wo mo ti láfẹ̀sọ́nà. Nígbà tá a bá fi rí bí òṣùpá mẹ́ta ńlẹ̀ yóò gbé mi lè.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé bíi tìyàwó tẹ́ fẹ́ fẹ́ ni, mo láwọn ọ̀rẹ́ tó pọ̀. Kódà sẹ́rọ̀ rẹ̀ mi kò tí ì lọ́kọ. Mo lè sọ fún kó fẹ́ yìí.
Àjọkẹ́. Ìdá wọn. Ẹ bàbá ọlọ́mọ ẹ lẹ Àjọkẹ́ tó wà ti yàwó ni. Sórí ẹ o. Ó fi kú ọkẹ ikú òjìnà sẹ́ni ọba gbomi ọdẹ o.
Ṣé lóòótọ́ ló ní ìfẹ́ rẹ̀ dénúdénú? Ó dá ọ lójú. Àti sọ̀rọ̀ débẹ̀, ọ̀rọ̀ yìí sì ti wọ̀. Ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni. Nígbà ọmọ kele. Ọmọ bá ti fẹ́ra wọn tó tẹ́ Ọlọ́run.
Bẹ́gbọ́n mi bá ti lè nífẹ̀ẹ́, déédéé ló sì lára wọn.
Mo fọwọ́ sí. Àjọkẹ́ mi, ọmọ dára ó dẹjọ́. Owó àti Akínwálé, bóò ló ti rí ọ̀rọ̀ sí?
Ìyá mi, èmi nífẹ̀ẹ́ Akínwálé o. Nǹkan bóyá ò nífẹ̀ẹ́ mi. Àtẹ bá ń bí.
Akínwálé, ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Àjọkẹ́?
Ìyá wa, ẹ̀yin àgbà náà lẹ́pa lòwú, ẹ̀yin ọ̀kànlérúgba ìní ọkọ obìnrin. Ṣé wàá rẹ̀ ọ̀kan tí ń bẹ lórí rẹ̀ o? Èyí lọkọ tí ó gbé lé. Mo sì wù pé èmi náà ni wọ́n.
Ó rí mi pa o ṣé ọkọ mi, ẹ ṣọ̀rẹ́ ara yín o.
Ìyá wa o.
Èso ní ilé o, ilé o, ilé o.
Àjọkẹ́ rẹ̀ mi, ó ní wá yí ọ̀wọ́ ni, ìwà mọ̀ kò tiẹ̀ lálejò wá yìí, ní ìwà padà bá dọ̀wọ́ ọjọ́ ọ̀rọ̀ nígbà.
Ìyá wa o ṣeun o, ẹ kílé o, ẹ kílé o, ẹ kílé o. Akínwálé, èso níyà yín o.
Ìyá mi, èmi nífẹ̀ẹ́ Akínwálé o. Nǹkan bóyá ò nífẹ̀ẹ́ mi.
Bó o nífẹ̀ẹ́ ọmọ mi lọ́kàn rẹ.
Ìyá wa, ṣé wọ́n wá rí ẹ mọ́lẹ̀ yá àdàbí mọ́ lọ́nà? Èmi tí mo rìn níyàn níyàn lù wa, tí mo wá dé tí mo ní ìhà ni mo ti rí tó wù mí tí wọ́n nà ọmọ. Ilé wa tún dẹ́rù mí wo. Ìyá wa, mo sì ṣetán láti fi ṣaya.
O ṣeun, o ṣe, inú mi dùn sí i. Mo fọwọ́ sí i, mo fi gbogbo ara sí pẹ̀lú. Èso oníyà ni o. Ẹ o, ẹ rọra o, ẹ rọra o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ̀yin èmi ọ̀ èrè mi ọ̀ wí fi gbogbo ìgbà wáyé rí àrèlè mi gangan nù mí wọ́n fẹ́ rí kọjá lọ sí ìlú.
Ayé yìí ò ní dáa wọ òfò lọ ṣe wọ́n fẹ́ pọmọ lọ ìyá ẹ fún onílé lọ́mọ ẹ fẹ́ fún ọmọ yín fàjòjì ẹ ní jọ sóríire pọ̀.
Àwùrúkú máa dàgbà ọ̀dọ̀dọ̀ òrùkú wọn rán wọn àwọn ọmọ kéékèèké dárí jọ wọn pàyà kú ní gbé lọ́jọ́ ìdìbò mẹ́kùn wọn torí àpòpọ̀ orí ẹran. Ikú gbọ́ ikú hàn bí gàtẹ́, ikú mọ́ká pakẹ́sẹ́, ó fèrè sókùnfà, ọfà kéèké pakẹ́sẹ́ ìjà mẹ́sẹ̀ dẹ́ndẹ́n. Ikú torí ìgbà ìgbà gbéra múlẹ̀, ikú torí oróró gbéra múlẹ̀, ikú torí apá apá gbéra múlẹ̀. Ètìsí àgbàlá tutù lẹ́gbẹ̀ẹ́ owó orí wọn kóná firifiri. Ajé abáyùn rẹ ti sọmọ kékeré inú wọn léńjẹ léńjẹ. Ikú tó lọ wọn pààyàn rẹ ò lè pààyàn rẹ mọ́. Ikú wá yọ̀gẹ̀rẹ̀ ọwọ́ àfigẹ̀sálẹ̀, ọwọ́ abariwo ta sále sále. Ọ̀dọ̀ lọ́gẹ̀rẹ́ ikú yẹ lórí rẹ̀. Gbéra lẹ̀! Gbéra lẹ̀!
Ìgbẹ́ mi dà.
Ìbọn rẹ wo. Ìtẹ́ mi fi jù ọ́ lọ mo fi hàn ọ́.
Ìwọ.
Ṣé dábàá? Èmi la fájú gbọ́dà. Ọkà jẹ́ pé ìbọn ọwọ́ mi wọn ò gbọ́dọ̀ ju bí ẹ̀gbẹ́ ẹ̀dá àlàyé.
Ó múra mi, ó ti dáa, bẹ́ẹ̀ ṣe bá dá ní àtògùn ni. Èmi ni wọ́n gbà mí rẹ o. Ayé rẹ ọwọ́ mi láyé rẹ ó ti bàjẹ́. Sọ́sọ́sọ́.
Ń wá ní àwọn ìyá. Àjọkẹ́.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ.
Ọmọ ògòdìgbòdò gbárùkù rìn fẹ́rẹ̀ sọ̀gùn kọ́lárúgbó ọ̀pá búrẹ̀ bá sọ̀rọ̀ òde bàbá rẹ̀ òde bàbá rẹ̀ kìkì wọ́n kìkì ògùn. Ọmọ Ọlọ́run ọmọ òye kàtà ọmọ oúnjẹ yóò ní ọjà sọlọ. Ọmọ àṣẹ bí èṣù wọ̀lú ọmọ.
Kò sí ìlú ọ̀dájú, ẹ máa rọra àlejò. Ìwọ dákun àlejò mi, ó ṣoríire o. Ara kò lè lé.
Ìyàwó mi ni àfẹ́sọ́nà mi.
Ìyàwó ṣé ìyàwó mo ní ọwọ́ lọ ni àbí mo ní ọwọ́ àìkú lọ? Ebi kú mo ní ọwọ́ lọ.
Bàbá mi ní bí àwọn mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, àwọn wọn ní bí èèyàn bá ń wá owó lọ, bó bá ti lè pàdé yìí lọ́nà bí ọba ìpadà bàbá mi ẹ̀tẹ́ wọn ní ọ̀tẹ̀.
Ṣé ìyàwó ni?
Ìyàwó ni. Mo ti wá jìyà tó pọ̀ lórí ọmọ yìí. Nítorí mi rí bàbá mi ní lọ́lọ́kan.
Gbogbo láti wá fẹ́ ṣe báyìí.
Ní mo ní kí n sáré kí n dá padà sílé, tá a bá ti fi lé báyìí, kí mi wá padà wá máa bá iṣẹ́ tẹ́ ẹ rán mi, kí n wá mójútó lójú.
Ìyẹn sí báwo èèyàn gbọ́dọ̀ mú olè kọ́ mọ́ èèyàn. Tẹ́ ẹ bá mólè, bó ṣe pé kẹ́ ẹ fi nǹkan sá ní ọwọ́, pé kẹ́ ẹ bẹ́ níbi ọwọ́ iwájú kí wọ́n lè dá mọ̀. Bó ṣe wà yìí, ó lè lọ kankan báyìí. Ó dúró létí pẹ̀lú bí ijọ́ méjì àbíjọ́ mẹ́ta, tó wá di bí òṣùpá méjì, òun pè kọ́ ọ̀sẹ̀ máa bá ń wá ikú lọ.
Káfara rora.
Ọ̀kàrẹ̀ láì ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ bó ṣe rí nù. Eléyìí àwọn dáadáa, àwọn èèyàn rẹ̀ sọ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ yìí.
Bàbá mi,
mo mójú lọ jà. Àlejò mi. Olóríire yọ̀dà fún ọ, ẹ̀mí òrógbò. Àwọn bàbá àtìyá wa kọ́ o. Wọ́n bẹ ẹ ti yé mi, wọ́n náà ní ọmọ dáhùn. Á lọ yọjú fún wọn. Àmọ́ bó ṣe wò ó, wo ilé ọlá lọ wáyé o. Ilé ọlá lọ wáyé. Bó ṣe wáyé, mo mọ̀ pé ọ fẹ́ràn bí ìbẹ́pẹ, bí òrombó. Mọ ká àwọn òrombó kan bọ̀ látòkùn ní àná. Àwọn ọsàn tó dáa tó tóbi dáadáa. Wọ́n gbogbo ẹran tó ń wọ̀ ọ́, àtàgùtàn àti àwọn orúkọ àti àwọn àgbò tó ń wọ̀, bá bọ́ ọkọ rẹ lónìí gbogbo ẹ̀. Tẹ́rẹ bá ti ń wọ̀ jẹ́ mú kan pé wọ́n pa fún ọ, ẹnìkan kò ní bí ọ ọ̀kárì láì. Ń bọ̀ kẹ́lẹ́ ọ̀kárì.
Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Àmọ́ torí tá a bá ní kíní ọsàn àti ìbẹ́pẹ tí wọ́n láwọn fẹ́ gbé wá tán, bàbá lámọ̀ jẹ́ ni gbogbo àwọn aráàlú ìní ọmọ dájọ́.
Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ẹ̀mí mi, ẹ̀mí mi o.
Akínwálé, orí wọ́n ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yín ẹni àìfẹ́ ta àti pé gbogbo àsopọ̀lá àṣà lóòrùn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá a ti ṣe sí ọlá àtẹ̀ntì ìyá wa ṣe sí ọlá kó tó ní kó padà dé, ìwọ náà ti dakọni, ìwọ náà ti dakọni. Ó wá ṣe pàtàkì lásìkò yìí kí n bẹ̀rẹ̀ sí máa gbé àwọn nǹkan kan tó jẹ mọ́tì ẹ̀ máa gbélé ọ lọ́wọ́, torí pé bóni ṣe rí ọ̀la ìrí bẹ́ẹ̀ ni babaláwo fi ń dífá ojoojúmọ́. Ngbà.
Bàbá mi, ṣé kìí ṣe ní tí mo gbàgbọ́ wá fún yín látọ̀dọ̀ ìyá Erelú ìyá?
Bẹ́ẹ̀ ni, nílùú Àríjàgbá tí ìyá ti bá ń rú ọ lágbára ló ní kó fi kíní ìlé mi lọ́wọ́. Ara àwọn iṣẹ́ tí wọ́n ṣe sí ọlá ibi tí wọ́n parí ẹ̀ sínú. Akínwálé, ẹ̀mí rẹ nu.
Bàbá mi, ẹ̀mí mi.
Bẹ́ẹ̀ ni.
Kí wá ló dé tí ẹ̀yin ò lè bá ń fi pamọ́ sí àyè?
Ọ̀kàrí, ọmọ pé ikú ọ̀dọ́jọ́ àrùn òdòṣù àti pé ojoojúmọ́ làwa ń dàgbà sí i. Èyí tá a ti lò nú ayé, a ti lo méjì nù ìdá mẹ́ta. Ìdákòókù tá à ń lò lọ gan, à ń sún ní gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́. A lè pé yọ pẹ́ kọ́ yá, a sì lè pé yọ yà kọ́ pẹ́. Ìwọ lọ lẹ̀mí ẹ̀, ìwọ ni kò wábi tó dáa tó rà gbé sí tí òfin ní fọ́. Nítorí owó ọ̀kín ti ẹnu ọmọ pé inú ẹyẹ tó lẹ́wà láyé ọ̀kín ni. Wà ní ọ̀kín dé ọlọ́jà ẹyẹ, ọ̀kín mọ̀mọ́dé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ wo léèrè ẹ̀fọ́ kì í sí o, ọ̀kín ti ẹnu. Lọ wábi tó dáa tó gbé sí, kò gbọ́dọ̀ fọ́. Níjọba fọ́, jọ́nà lẹ́wà rẹ bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni ìjọ náà ló dágbére fáyé kó dìbò ṣe. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ìbẹ̀lẹ̀ mí ẹ wà.
Èmi náà wà ní ìwúrin báyìí, èmi náà ó fi pamọ́. Torí bẹ́ẹ̀ ṣe á wí pé njọba fọ́ lè lérú sunki.
Bẹ́ẹ̀ ni.
Ẹni jọba bọ́lẹ̀ pẹ́ báyìí tó bá fọ́, Ẹlẹ́lẹ́ran kò lórí sùn.
Ẹlẹ́ran tún o.
Èmi náà wà ní ìní bí tòsí.
Bó ṣe ń wo nǹkan àṣírí láàrin èmi àti ìyá wẹrẹlú ìyá àgan àtiwọ́. Olójú òsì ní lajú ẹ̀ lẹ́ẹ̀kọ́ jẹ́ kí tàlùbọ̀ wọ̀ ọ́. N gbọ́dọ̀ rí tí ó ṣe ọ́ kí n wá yanúlẹ̀ àbí yajúlẹ̀ kí n máa wòran. Àbúrò tiẹ̀ ní ṣe ọ́ lójú ẹ̀mí mi. Bí mo ò sí mọ́ àbúrò ní ṣe ọ́, ṣùgbọ́n ẹ̀mí rẹ nu o. Tọ́jú ẹ̀.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ.
Ẹ̀mí rẹ nu kò gbọ́dọ̀ fọ́.
Ẹ̀mí mi o. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ wá bá mi ṣọ́ o. Ẹ̀mí mi, ẹ̀mí mi o, ẹ̀mí mi o.
Bàbá mi a sì máa ṣe nǹkan tí ó yà yàn lẹ́nu ń gbà. Ìgbà mọ́ dọ́dọ̀ ìyá Erelú ìyá àgàn. Òun sọ fún mi pé bí n bá ti fún bàbá mi ní ẹyin dúdú, mo pè lẹ́yin dúdú, ó ní má sọ bẹ́ẹ̀ mọ́. Pé tí n bá ti fi lé bàbá mi lọ́wọ́, ọ̀rọ̀ òye. Mo wá fún bàbá mi, bàbá mi wá pè mí. Èmi ní ẹyin dúdú yìí, ẹ̀mí tèmi ni. Pé ńjọ́ bá bọ́ọ̀lẹ̀, ìjọ náà ní kú tèmi ní. Èmi náà ní gbọ́, wọn ò ní jọ́ bọ́fọ̀. Ọmọ bí wọn ò fi sí tí ò ti ní lè jábọ́ fún. Ah! Ogun láyé.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, káwọn alálẹ̀ yìí bá mi sọ. Ẹ̀mí mi o.
Níbo lọ́dà? Tẹ̀fí ni wọ́n fọ́ múlé.
Ṣé wọn ò dágbére fún ọ kí n tó bọ́ ta ni?
Ẹ̀ ń gbẹ̀ wá dágbére fún mi. Ṣé ó tún ti wá ó ti pọ̀jù kí n tún béèrè pé ń bo lẹ̀ ń lọ?
Mo ní mò ń lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi lókè odò. Àbí wọn ò wí fún ọ bẹ́ẹ̀ kí n tó mọ̀ lọ ni?
Ẹ̀ ń gbà tẹ́ wá sọ pé pẹ́ẹ́n lọ́dọ̀ rẹ yín ń gi lókè odò wá ń kọ́.
Ṣé wàá lọ dúró lé lọ́rùn? Wo Àjọkẹ́, ó tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó tó ti bẹ̀rẹ̀ wàhálà rẹ nu o. Má dúró lé lọ́rùn o.
Ṣé mọ́tàn Akínwálé ò níbi tó ń lọ.
Èmi.
Ní òní tó bá kúrú báyìí ń bọ̀ kúrú, tó bá ga yín bọ̀ ga ò lọ bì kankan. Ó tún ti bẹ̀rẹ̀ ẹni òṣì, kí ló dé tó yakọ ajá àbìrì òsì lẹ́sẹ̀ náà? Ó mọ tẹ̀lé àwọn ọmọ kọ́ àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo káàkiri àbà, ó fẹ̀mí inú ilé kọjọ́.
Àjọkẹ́, mo ti bọ́lọ̀ ń dá mọ́jẹ̀mú pé n ò ní fọkùn bí o, n ò sì ní fẹ́ fọ́ bà o. Wò.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Bóòlù.
Dáadáa ni.
Ojú rẹ̀ ṣe akọrẹ lọ́rọ̀ ẹ̀.
Wọ́n ọ̀rẹ́ mi tí má sọ fún ọ pé ó sì nǹkan kan mọ̀ ń parọ́ ni o. Akínwálé fìyà jẹ mí. Akínwálé fìyà jẹ mí. Kẹ́yìn onírú mi bá nulẹ̀, ó tún mọ̀ tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo káàkiri àbà. Akínwálé fìyà jẹ mí. Ìjọ mi àti ẹ̀mọ́lẹ́ni tó bá dé lónìí.
Ọ̀rẹ́ mi Àjọkẹ́. Ní sùúrù. Àbí ijó ló wá ṣe gbogbo eléyìí dà? Gbogbo jàgídíjàgan ijó lọ fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ọkùnrin ò ṣeé sọ. Kó mọ̀ para rẹ̀. Kó fẹ̀dọ̀ lórí òróǹro. Àbí?
Ṣé ẹjọ́ tó dà mí nù? Ṣé wo wàá mọ̀ lọ ṣe? Èmi lórí mi ò pé, orí mi bá pé ní ṣé ìfẹjọ́ lọ? Ó kó sí èrò làgbẹ̀dẹ tiẹ̀ pọ̀kọ́tà. Látijọ́ mo ti mọ̀ ọ́nú àbáyé, ó lọ́kọ̀. Ẹni tí ò bá sì nírú ẹni ò lè mọ iye ẹni. Ká níwọ̀n náà wá ní léńjẹ léńjẹ kan ni. Ọ máa dùn ọkọ, ọmọ bí ṣe mọ rí kéèyàn lọ́kọ. Wàá mọ̀ lọ ṣe.
Má bínú ọ̀rẹ́ mi.
Wá gbọ́ o, láti òní lọ, okùn rẹ̀ wá ti já. Mọ́dé àyìn mọ́, mọ́ lọ.
Má bínú ọ̀rẹ́ mi. Mi mọ̀ pé tí mo sọ owó kò jọ ní.
Mo ní ọmọ lọ, mo tún ṣe ń sọ̀rọ̀ nǹkan inú tó ń bí mi mọ́ lọ. Ẹ̀rí bó ṣe rí.
Ẹ rí ọ̀rọ̀ lẹ́dàkùn rẹ̀.
Olórí sẹ́yìn bí ọjà ẹdẹ, ó lọ sí èké Ìbídùn. Ẹbí rẹ̀ sì kọ́ bí ò bá sẹ̀bi Akínwálé, bíbí ló wà bá mi.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Àgbẹ̀kẹ́ o tún ti dé. O tún ti dé. Àánú rẹ̀ ń ṣe mí. Ń lọ bí bàrà.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Báṣọ ìbá ìyá mọ́ ńlá. Ọmọ ìyá mọ́ ńlá. Kò lè dùn mí fún ọ táwọn ọ̀rẹ́ rẹ ríwé ilé ìwọ.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Kí mo Bàbá.
Sẹ́ẹ̀rí pé àpàlélé.
Àsìkò yìí ni
Bàbá yìí lè kílẹ̀. Àgbẹ̀kẹ́, kí ló dé? Kí ló dé tó?
Ẹ bàbá, ṣé ẹ ní ọ̀rọ̀ dé nìsín? Ẹ máa bá ti yín lọ. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ rí wọ́n jà lẹ́kejì ọ̀kan yín o? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹ rọ́bà bìnrin? Tínú báyìí bí mi jù báyìí lọ. Tínú báyìí bí mi jù báyìí lọ. Àwọn òbí rẹ̀ ó sì mọ̀.
Kí ló fẹ́ ṣe fún mi? Ó yá ní.
Àwọn òbí rẹ̀ ó sì mọ̀.
Ìsẹ̀yìn ni mo gbà.
Ṣé ẹ mọ̀ báyìí tí
Àsìkò yìí ni mo mọ̀.
Yóò
dà fún ọ, ọ wá ní sẹ́kùn mi kàn wá.
Ọmọlájà, sí ẹsẹ̀ pé nǹkan mi kú, ìwọ náà jù bẹ́ẹ̀ tàbí èwo ní sí ọ? Bí ilé ìwọ ọba yóò ní gẹ̀rẹ́kú rẹ̀ ọba ní lárùn ní àgbàlagbà wà níwájú ilé níwájú yín ní bá yín sọ̀rọ̀, ẹ sì tún lẹ́kùn kọ̀kọ̀ kọ̀kọ̀. Kí ni ṣe yín?
Yóò mà dáa fún ọ. Kò sáà kìkì ní ìfi kàn mí lónìí. Tóun àti ẹ̀ ń jà tí mò ń bá sọ̀rọ̀, ṣé bí wọ́n bá tiẹ̀ sọ̀yà ló kọ, ó yẹ kó kọ nǹkan máa rò. Èyí tí wọ́n pè ní Ọmọlájà, Ọmọlájà ó kọ rí rárá.
Ṣé ẹ rí àmọ́ wá bá ọ lẹ́kọ̀ọ́? Bàbá, ẹ mọ́ bínú. Èmi ti mọ tí ń sìn ọ́, mo sì mọ bí ó ti wọ́ wá, kò lè sẹ̀yìn eléyìí. Wọ́n ní èyí kéèké bínú lóòótọ́ ń gbà mí. Wọ́n jẹ́ pé ọmọ àlè ní ìfà. Ṣùgbọ́n mo mọ ojú mọ̀ mọ̀ wọ́n mọ̀ yìí. Kìí sọ ọmọ bẹ́ẹ̀. Wọ́n yanjú ẹ̀ bàbá. Wọ́n yanjú ẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ wọ́n yanjú ẹ̀. Bàbá, wọ́n wà rí yín lé. Ẹ má bínú tí ọ̀rẹ́ rẹ̀ ìwọ náà kò jẹ́ rí ọ.
Ẹ ṣeun bàbá o. Ìsì àmọ́jọ́ tó wà báyìí.
Bẹ́ẹ̀ni àbí sanwó náà.
Àbọ̀ àbá.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Ọ̀rẹ́ mi, ò mọ tí mo rí o, ò ń gbọ́ mọ̀ sàn kan tó bá rí. Àní torí gbà mò ń lọ, bí mo tẹ́ lọ báyìí.
Kí lójú rẹ yé mọ́ rí nǹkan gbà pé ẹlẹ́nu sọsọsọ ni ọ́.
Àní mo rí ọmọ rẹ̀ Adéalé ní Ọmọlájà.
Ọkọ mi Adéwálé.
Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Nílé ọ̀rẹ́ rẹ̀ Adélájà.
Bẹ́ẹ̀ mo ní Ọmọlájà.
Kí wàá ní?
Àní mo lọ́mọlájà báyìí tó fọ obìnrin báyìí tó fà fọkọ̀ rẹ̀ Akínálé.
Ní sùúrù náà, Ọmọlájà.
Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ó fa obìnrin fọkọ mi.
Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ọkọ mi náà wàá gbà.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ wá kó gbà á ni kò ní dùn mí o. Àní bó ṣe fún báyìí, tó wọlé báyìí, ọmọ tọkọ ló ṣe, bó ṣe dì mọ́ lórí.
Mo dáná o, mo dáná, mo ti kú o, mo ti kú o.
Iyọ̀ tí wàá
Ṣé mo wá wà ń bẹ báyìí?
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Lédu àwọn àṣà náà ẹ ìjà lónìí, ìjà lọ́la, bí nǹkan àpọ̀kọ̀jẹ. Ó ní ní ó tiẹ̀ kúrò lé mi. Bẹ́ẹ̀ ni. Ìjà lónìí, ìjà lọ́la, bí nǹkan àpọ̀kọ̀jẹ.
Àwọn wá dàbá àwọn rẹ̀. Kò ní. Níbo ara wọn? Mo dáhùn. Akínyálé. Mo dáhùn.
Àjọkẹ́.
Akínyálé.
Ikú tí ó pọ̀ dẹ inú àpolówó o, má ṣe wá ohun tí kò sọnù.
Ọ̀rẹ́ mi lẹ́kọ̀ọ́.
Àjọkẹ́. Àjọkẹ́. Ọgbà létí. Ọgbà létí. Àjọkẹ́.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Sọ orí tó ọ̀dà rẹ̀ báyìí.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Ìwọ náà mọ̀ pọ̀ gbà.
Ó tiẹ̀ dá ó tiẹ̀ dá. Ẹ dákun, Àjọkẹ́ ti bínú wọlé, ọ̀rẹ́ mi ti bínú wọlé o.
Ẹ̀yìn ìta ń bì ní ọba mi.
Ẹ wo ìbínú ó ní agbára ìmọ̀ tó lè ṣe, ẹ dákun torí Ọlọ́run o.
Ìwọ mọ̀ ṣe yọnu. Ìhà yín ní ọba mi.
Bó lẹ́yìn náà ti á ṣe bá wọn.
Kò lè yé wọn, kò lè yí ọ rárá rárá. Tó bá ṣe pé ó yí ọ ni, kò ní máa béèrè irú béèrè bá ń lọ́wọ́.
Ẹ wo ọ̀rẹ́ mi ti bínú wọlé látàárọ̀, ìyàwó yín ti bínú wọlé o. Ìmọ̀ tó lè ṣe.
Akẹ́lẹ́ wọ́n kankan wo lẹ̀ orí lọ́jọ́ kù rẹ pé.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Èmi ni wọ́n bá mi bá di. Ọ̀rọ̀ rẹ̀ ṣe.
Àjọkẹ́ bọ̀ ló ti á jẹ́ báyìí.
Àwàdà mo gbà Àjọkẹ́ ẹ̀bẹ̀ mọ̀ bẹ́ẹ̀ o, má lẹ̀ mọ́lẹ̀ o, bá gbọ́dọ̀ kan lẹ̀ o.
Òní ìlọra yé mọ. Òní ìlọra yé mọ. Àtúkútúkú ẹ lọ́nà ọ̀run. Kódà kan tí wọn kò bá sọ́ra, ó fara kó mbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bó bá tún ní ayé rẹ wá.
Ìsẹ̀yìn ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Àìkọjú.
Ìtẹ́lẹ̀ díẹ̀ ní èrí ní tì.
Ó káàdì ọ̀rẹ́ mi, wọ́n wá gbọ́ o, obìnrin lásán lásán ìyàwó rẹ̀ ló pa. Wọ́n á sọ pé
Ìyàwó rẹ̀ ló pa. Tí ẹ mọ tó ṣe.
Kí ló bá àṣẹyìn obìnrin ẹ tún dé o, ẹ tún dé o. Obìnrin náà.
Akínwálé! Akínwálé o! Akínwálé! Akínwálé! Àjọkẹ́! Àjọkẹ́ dà! Àjọkẹ́ tí a lọ́wọ́! Akínwálé!
Ẹgbẹ́ ìdáyé yóò ní máa ń rò ìlú ògbọ́dọ̀ fẹ́ o. Alára tó mọ́ ló kọ́ sápò ìwọ ikú. Ajẹ́rò tó mọ̀ràn ló kọ́ sápò ìwọ àrùn. Ọ̀rẹ́ tó ní àṣẹ ló kọ́ sápò ìwọ ikú. Akínwálé o, Akínwálé o, ìwọ ológun kò wọ́ lákèrè rẹ̀. Wọ́n kàn mí ní ọkọ mi.
Abẹ́ní, ìlú ẹ̀ dàrú o.
Aládésanmí, Dákun, àwọn eléwo nu?
Sórí àwọn tó ń wọṣọ funfun, ń rí wọn rí láyé mi. Láti ìgbà tó ti forí mi sọ nínú àbàyè, ń rí wọn rí láyé mi. Ṣùgbọ́n bàbá Akíntúndé òun, ó ní àbúrò bàbá Akínwálé, ó nìkan ni mo rí lẹ́yìn òun kankan mọ́.
Àyà mi, sì làgbà.
Ilé ayé mi
Dákun, bébí ọkùnrin ni ọ́, ó sì á ọ̀tẹ̀lé mi báwọn.
Ọkùnrin ni mí, èmi ní kí wọ́n á lọ kú. Àbí kí ló ń sọ lẹ́nu nígboro ẹnu?
Àwọn bàbá wọn máa ń pé ọkùnrin làdá.
Ọ̀rọ̀ rẹ̀ sẹ̀ yé mi ni, ọkùnrin làdá, kí bàbá rẹ̀ lọ kú. Wọ́n bọ̀, wọ́n bọ̀, orí rẹ̀ burú, bàbá rẹ̀ làdá.
Òòjọ́ tí ewúrẹ́ bá bímọ tiẹ̀ nírìn, òòjọ́ tí àgùntàn bá bímọ tiẹ̀ ní bẹ̀tẹ̀ tẹ́lẹ̀, bí dàdàbìrì bá lù kí àfọ́ọ̀mù.
Ó dá mi lójú pé ẹ̀gbọ́n mi yóò ju yín ṣe o, yóò ju yín ṣe o, yóò ju yín ṣe.
Mo ké tó o, má ṣe wá ohun tí kò sọnù kiri.
Akíálé, o rojú ayé báyìí bí? O rojú ayé àbó rí? Níjọ́ kìíní àná tí mò ń sọ fún ọ pé ọba mi wá nǹkan kan lọ, ǹjẹ́ ọ̀rẹ́ tí mo ní ọba wa lọ ńgbà náà lọ́hùn?
Ṣó ti jájó ẹ lójú o.
Bàbá mi, èmi náà wò wípé ó ṣe díẹ̀, ẹ padà sọ fún mi mọ́ pé kí n wá kú ọ̀hún lọ.
Bẹ́ẹ̀ ni, torí níjọ́ tó ti mú Àjọkẹ́ dé ní mo ti mọ̀ yí pé tí mo ní ọ wá lọ, ò ti mú dé, ṣùgbọ́n wò fura. Wo Akíálé, nítàgbàlagbà wò tó sojú fìrí, tọ́mọ eke bá gunlé alájà mẹ́rin kò lè rí láéláé. Àti pé tí a bá sọ wípé inú àgbà ṣe gbẹ́ndú, àwọn nǹkan tí àgbà ti gbé mi lọ́jọ́ náà ló ṣe gbẹ́ndú. Torí bá pa ọ̀yọ́ bọ́ lójijì wípé àwọn nǹkan tí àgbà ti rù lọ́jọ́ kórìí rẹ̀ ọ̀pá. Níjọ́ o ti máa Jọ̀kẹ́dẹ́, mo ti mọ̀ pé bẹ́ẹ̀ ni láìpẹ́ láìjìnà ìwọ gọ́mọ̀ yìí pé o ti mú kú wọlé tira.
Ẹ sì sọ fún mi wípé ikú ni èmi ọ̀bá ti lé lọ.
Ẹ tí n bá sọ fún ọ, o ò ní fọwọ́ ara rẹ kó o fojú ara rẹ rí pé ikú lobìnrin, ikú lobìnrin. Wo ẹni tí ọba lóbìnrin lé tí ọba ti kú kèéyá tíyàwó rẹ fẹ́ pa ni. Ó rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní àwọn obìnrin ní ẹ ti rẹ́ sọ̀rọ̀ àrìmọ́bọ̀ níbi à ń jowú, ìlara, kẹ́nimọ́ni, àìnítẹ́lọ́rùn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí ó yẹ kó mẹ́mìí èèyàn lọ tó ti mẹ́mìí ọkùnrin lọ. Ọkùnrin tó bá ti gbóbi ọ̀dọ̀, ó ti gbé kú ọ̀dọ̀, torí pé ọwọ́ wọn lẹ̀mí wá wà. Tóbi bá ṣetán láti gbẹ̀mí ọkọ, mo bímọ fún àjọkọ́lé àjọkàsẹ̀, kò nítumọ̀ sóbì mọ́. Ìdí ni mo sọ wípé níjọ́ Àjọkẹ́ ti dé, mo ti mọ̀ pé láìpẹ́ láì jìnnà ọmọ pé o ti gbé kú tira.
Tí ó bá jẹ́ pé o ní alátìlẹ́yìn, o ní bàbá tó dáa, àti pé ìwọ náà ti dọkùn, àjọká ìbá mẹ́mí rẹ lọ. Ìdínú tó fi jẹ́ pé gbogbo ọkùnrin tí ó bá pinrẹ̀ lọ́kùnrin kọ́ mọ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀ o. Èyí máa fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Tí wà tíyàwó rẹ bá sùn, díjú kan ọ̀yà kan ni o, mọ́ gbogbo ara sùn torí pé kò síbi tí kò lè bá ni. Nítorí gbé tira ikú ni.
Bàbá mi, ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà ní ìsìn ni pé obìnrin lè sùn.
Bẹ́ẹ̀ni.
Obìnrin lè ké.
Bẹ́ẹ̀ni.
Àṣé obìnrin ni kú.
Lówe lówe là ń lùlù àgídìgbò.
Lówe lówe ni.
Ṣé ti fi kọ́gbọ́n? Obìnrin ò dára.
Obìnrin ò dára o. Ẹ̀yin ìyá wa, ẹ má ṣe bínú. Ẹrú kan ìka gbọdọgbọ nímú níbú gbẹ̀rú. Èèyàn burúkú ló ń ba èèyàn rí jẹ́.
Lówe lówe là ń lùlù àgídìgbò.
Ẹ má ṣe fẹ̀mí nílé wọn lọ́wọ́.
Ṣé ti fi kọ́gbọ́n? Obìnrin ò dára.
Ò dára o. Ẹ wo ẹni tá a kọ́ níkà tó ṣe é, òun gan níkà ó.